Lord, ìbílẹ̀ tiẹ̀ wà. Mo ti wò yín nílé mi hàn kí ìbílẹ̀ wa. Ẹ ti dé. Ah, bàbá. Ah, báwo lẹ ṣe wá ṣe? Kí ló wá ṣẹlẹ̀ tó yẹn tẹ́ fi wá dèrò station? Mi ò tí àwọn kan ti release yín gan. Mo ti rò pé bóyá ẹ ṣì lò bí ọ̀sẹ̀ kan. Bàbá landlord yìí mò ń bá sọ̀rọ̀. Ẹ dúró ná, báwo lẹ ṣe ṣe lẹ fi lọ ra mọ́tò rírìn ẹ́ tó wá di nǹkan tó gbé yín dé station? Mo dẹ̀ ti sọ fún yín wípé tí ẹ bá fẹ́ ra mọ́tò sí Young Limited, àwọn nìkan ló ń ta ojúlówó. Bó jẹ́ Venza, bó jẹ́ Camry, mi ò mọrú mọ́tò yẹn, wọ́n ń ta Honda, kò sí nǹkan tí wọ́n ń tà sí Young Limited. Àwọn dílà kan tí mo mọ̀ sì nìyẹn, tí mo mọ̀ pé yes, wọ́n kójú ẹ̀. Ṣùgbọ́n ẹ lọ ra mọ́tò rírìn débi tí wọ́n ti wá gbé yín, tó ti gbé yín dé station ẹ́. Ọ̀rọ̀ yín gan-an, ọ̀rọ̀ yín súnyàn ṣá. But ẹ dúró, ṣé ìwọ̀nba owó ilé náà tá à ń dálẹ̀ tó wọ́n dà tẹ́ ní ọkọ̀ yín fẹ́ẹ́ dé?
Ṣé òun fi mí ṣe?
Bàbá Ẹ ní sùúrù.
Ṣé òun fi mí ṣe ẹ̀yẹ́? Tí Young Limited, mo ti ń bọ̀, mo padà lọ ra mọ́tò mi. Ní tí màá bá yín fàánú lé yìí, mọ́tò mi bẹ́ẹ̀ dé.
Ẹ ṣáà ní mọ́tò pa wá.
Àwọn èèyàn wo mo wá gbà sínú ilé báyìí? Ta ló wà nínú ilé? Ìyá Bọ́sẹ̀ láyí.
Tánú ẹ ẹ jẹ́ kéèyàn fẹ̀dẹ̀ lórí òru òru lọ́sàn.
Táǹtà là ní ìdí tata ń ṣáṣá.
Bàbá náà lọ lù mọ́ pẹ́ ní tiẹ̀ ni.
Gbogbo obìnrin sọ́rọ̀ ẹnu lé o.
Kò kàn jóun yín rárá.
Sọ́rọ̀ ẹnu lé yìí o.
Ẹ kúrọ̀ lẹ́.
Mọ́jọ́ ṣe tèmi ti ẹnu lé yìí o.
Kí ló dé?
Sọ́rọ̀ ẹ̀ òun kù mí gàràgàrà o.
Oúnjẹ ni mò ń jẹ lọ́wọ́, bàbá láńlọ́ọ̀dù.
Kí ló ṣe é?
Ah, ẹ má bínú.
Owó mo fi kọ́lé yìí. Mo mọ̀ ìyà tí mo jẹ kí n tó kọ́lé yìí. Sọ́rọ̀ ẹ o.
Ẹ má bínú.
Ẹ̀hẹ́, kí mọ́ bò ó kó lọlé olórùn. Báwo lẹ ṣe ń lọlé rádaràda bí ẹni tí ò ní kọ́lé báyìí? Ẹ kọjá ń lọlé rádaràda bí ẹni tí ò ní gba tẹ́nàtì náà sílé. Ẹ máa tọ́ra yẹ mọ́ kàmí lẹ́kọ̀ọ́ ilé owó mo fi kọ́nu lé yìí. Máa wo, máa wo, mo lẹ́yìn lọ́ọ̀nà náà tó pọ̀ tí jọ bí ẹni ta pẹtí lọ́jà. Máa wo, ẹ́ owó aláǹtakùn rẹ káàkiri káàkiri nínú ilé. Ẹ ṣọ́ra yín o. Jẹ́ ẹran sí gbogbo àwọn tó kù tó wà pẹ̀lú mi.
Mo ń gbọ́ yín.
Bẹ́ẹ̀ ṣe ń lonú ilé yìí, ẹni tí ń bá síjú sínú ilé yìí, kó kẹ́rù ẹ̀ kó wálé mi o.
Ó dáa.
O gbọ́ mo sọ, kó kẹ́rù ẹ̀ kó wálé mi. Bá ń jíṣẹ́ fún àkọ́kọ́ ẹ̀, bá ń jíṣẹ́ fún ọjọ́ wo ló kó kíní ọ̀bẹ rẹ̀ lé ló fi ń ṣiṣẹ́ tó kó sẹ́nu géètì ọ̀dọ̀ mímẹ̀ yẹn, táwọn gbogbo àwọn èèyàn wá tó ń bẹ̀rù ó pé ọ̀dọ̀ àwọn alátapaà náà ló ń gbénu lé. Ẹ ṣọ́ra yín o.
Ẹ má bínú, bàbá náà.
Ẹ ṣọ́ra yín o. Bá ń jíṣẹ́ fún.
Yín jíṣẹ́ fún.
Tí má padà dé, gbogbo omi abọ́, gbogbo omi ọ̀dọ̀ tó gbogbo ẹ̀jọ́.
Á gbé. Á gbé, bàbá láńlọ́ọ̀dù. Ẹ má Ẹ má bínú, á gbé.
Kí lẹ fẹ́ sọ nu lédà fún mi ná? Owó mo fi kọ́ nu lé yìí o.
Ó dáa. Ẹ lẹ́.
Owó mo fi kọ́ o.
Ah, ẹ lẹ́.
Ìgbà yí àbáṣà mo mẹ́yẹ̀ bọ́ tán yùn kí n tó gbówó ń já. Ẹ ṣọ́ra yín o.
Ó dáa, ẹ má bínú.
Tí mo ní wá sọ nu.
Ee, bàbá láńlọ́ọ̀dù, ẹjọ́ ẹ nǹkan mi tètè gbọ́. Gbàgbọ́ gbọ́, ó yà mí lẹ́nu.
Pé kí ni?
Ah, wọ́n náà wá kó mọ́ọ̀mù gàrí sí yín lọ́wọ́ pé ẹ rajà bàràǹdà. Ah, ṣé wọ́n ṣàṣeyín léṣe o? Ṣé wọn ò lè yín pọ̀ jù, bàbá láńlọ́ọ̀dù?
Bó ṣe ń dìjà rè o.
Ṣé ara ò ro yín?
Bó ṣe ń dìjà rè o. Kí ló kàn ẹ́ wọ ọmọbìnrin? Kí ló kàn ẹ́? Mo lọ mo bọ̀, kí n tì ẹnu lé yìí. Sọ́ra ẹ o, mo ń sọ fún ọ, sọ́ra ẹ o. Ẹbí ẹ náà kọ́.
Mo ní ṣáájú yín ni. Ṣé ra mọ́tò ṣáájú yín?
Bí o bá ṣe orí ìrìn téèyàn ti rọ́kọ̀, téèyàn kówó lé ọkọ̀ pé kéèyàn náà máa fi, kéèyàn máa fi bùgá ládùúgbò. Sọ́ra ẹ o.
Ẹ ṣáà máa wo mọ́tò làbá fẹ́ rà ní ṣẹ́kẹ́ṣẹ kò dá lọ́wọ́ bàbá láńlọ́ọ̀dù, ẹ tẹ jẹ́jẹ́ o.
Sọ́ra ẹ o.
Irú bàbá láńlọ́ọ̀dù yà kò wá níbà. Kí ló dé? Tí wọ́n rò báwọn nìkan làwọn kọ́lé ni? Bí lè bá ṣe sí wá sí ibi yìí ní sí ti yẹlẹ tí mo kọ́ sí ìlú wá ń sí wá bí yìí. Kí ló kàn tẹ̀sí bàbá láńlọ́ọ̀dù yìí gan? Gbogbo aláṣẹ mọ́ kọ́lé o. Bàbá yìí ti gùn àgàràgàrà ní lójó tí bá máa ṣe fún bàbá yìí. Á rò bí nǹkan mi bẹ́ẹ̀ náà rọ̀ ọ́n ni. Ìjọ ń ti wọ́n síjú rẹ̀ fún ni. Ìyẹn wá ń gbélé bẹ́ẹ̀ ní gbọ̀rọ̀ àpáàdì. Kí ló wá ṣẹlẹ̀ gan náà?
Ṣé o, èmi dúpẹ́ lọ́wọ́ mi, ẹ̀yin lógo yẹ fún o, Alpha Omega, ìwọ lógo yẹ. Alpha Omega, ìwọ lógo yẹ. Ó ṣé o, Ọlọ́run ó ṣé o.
Báwo ni? Ẹ̀kọ́ yẹn sá.
Àti àpò ẹja rí ọmọ yẹn.
Ẹ̀sà.
Tó wà dáadáa.
Àdúgbò lọ́wọ́ Ọlọ́run, àdúgbò lọ́wọ́ Ọlọ́run.
Ọmọ àlàgbà yìí báyìí.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, dáàbì náà ló wọ́n mi sí.
Ojú ẹ, ojú ọ̀rẹ́ mi wà lára ẹ bẹ́ẹ̀.
Olúwa ló ṣe.
Àbí wọn ló wà ní Ìbàdàn?
Èmi náà ni bàbá. Èmi náà ni bàbá.
Ṣé ò sí mo rí ẹ o?
Kò sí ẹ, dáàbì náà ló wọ́n mi wá pé kí wọ́n bá yín. Wọ́n ní owó ọlọ́dẹ pé ilé yín nìkan ló kàn tó ti sàn. Wọ́n dẹ̀ ní kí n gbà wá.
Come again, come again.
Owó ọdẹ sà.
Owó ọlọ́dẹ?
Bẹ́ẹ̀ sà.
Dáàdì ẹni kò gbà wá?
Bẹ́ẹ̀.
Lọ́wọ́ mi?
Bẹ́ẹ̀.
Sọ fún dáàdì ẹ pé mò ń bọ̀.
Wọ́n sọ pé.
Sọ fún dáàdì ẹ pé mò ń bọ̀, kí ló ti yẹ?
No, ẹni bá wọ́n ní níṣẹ́ là ń bẹ̀rù abẹ ní àjẹ fún. So wọ́n ní kí n gbà wá ní pé tí n bá ti gbà pé kí n máa wà ní. So ẹ jẹ́ wọn.
Ó ti yé mi bẹ́ẹ̀ yẹn. Torí àwọn ọmọ tó bá ti ń yọlé lẹ́nu, mo ti máa rán wọn níṣẹ́ nìyẹn. Ẹ lọ síwájú lọ yẹn.
Bàbá ilé.
Wàá rí àdá kan lábẹ́ kínní kó máa bá ń sán gbódò àwọn.
Màá ṣe bá yín sáńgbó ewu kiri nìyẹn.
Mo ní o.
Ṣé ló dé bàbá? Èwo gan ni?
Kí o ní o máa lọ. Kí o máa lọ kà á yé ọ láyé. Àpò ọlọ́dẹ lọ́wọ́ mi. Látọjọ́ mo ti dé sáà ìsanwó ọlọ́dẹ. Ọdún nípa fi ẹ́ ṣe chairman àwọn landlord.
Landlord. Gbogbo ilé ti sanwó, ọdún kan la sanwó ọlọ́dẹ. Ṣé bò náà wá sí ìlówó báyìí pẹ̀ sanwó oṣù 6 sẹ́yìn? Bàbá landlord, ṣé gbogbo ilé gbúdọ̀ gbọ́ pẹ̀ ti sanwó ọlọ́dẹ?
Ìyá Bọ́sẹ̀.
Mi ìwà bàbá ẹ pé mo fọ mo fà bọ́ lọ́wọ́.
Ìyá Bọ́sẹ̀ wá, kí ló máa wá gidi Èkìtì yìí, kí ló máa ṣe ẹ́ báyìí?
Mo fà bọ́.
Kí ló máa ṣe ẹ́? Mo ní kó wá.
Mo fà bọ́ lọ́wọ́.
Ìyá Bọ́sẹ̀ máa bó jáde, kí ló máa ṣe ẹ́ báyìí?
Ah, mi sì rán ní iṣẹ́ báyìí o, tó dá sanwó pé ká sanwó ọdún kan nínú ilé. Mi ní mo ti dé.
Ìyá Bọ́sẹ̀.
Bàbá landlord.
Tí wọ́n nìkan ló wà ní.
Kí ló tẹ̀ wá wò fẹ̀rẹ̀fẹ̀rẹ̀ bẹ́ẹ̀ bó lè túbọ̀ lọ́wọ́ ọlọ́pàá?
Tí o gbọ́ nǹkan kan báyìí?
Mo gbọ́ mẹ́wàá.
Ohun nǹkan tó máa ṣẹlẹ̀.
Mi ì tí ì mọ̀.
Tó ti sanwó, tí ẹ ti sanwó lé?
Àti sanwó tọdún yìí, ọdún tó bọ̀ láti san.
Torí tó tí ọdún yín bá ti pé, tó wọlé yín bá ti pé.
Ká kó jáde.
Oṣù 3 mo fún yín, mọ́ sanwó lé. Àwọn ò gbọ́ nǹkan kan.
Èwo? Ṣé ti owó ọlọ́dẹ yìí náà ní kí wọ́n
Owó lé oṣù 3 má san kankan.
Ṣé torí owó ọlọ́dẹ yìí lè ṣe ní ká má sanwó oṣù 3? Èmi a lè sanwó, a lè ṣe yẹn. Ẹ jẹ́ ká ṣe lọ́dún kan, bàbá landlord, kò sẹ́ni tó ń gbọ́ lẹ́nu mi.
Kí ló máa dà? Obìnrin ò máa mórè o. Ayé wọn gan ò mórò. Kí ló máa ń ṣe ẹ́ báyìí? Kí àwọn lè ṣe nǹkan lójú ọmọdé? Ó yá, oṣù 5. Já parí ẹ̀ sóṣù 5.
Ṣé mo fẹ́ bòyí láṣìírí ni?
Já parí ẹ̀ sóṣù 5. Kí ló máa ń ṣe ẹ́?
Gbogbo ọdún kọ̀ọ̀kan lẹ gbà lọ́wọ́ àwa tenant. Tá bá dẹ̀ ní káàkà wá ní méní méjì mẹ́ta, á tó 12 nínú ilé.
Ìyẹn ń kọ́, torí ibi téèyàn bá ṣe sí ibẹ̀ ló ti máa ń jẹ́. Oṣù 5 fàkátì.
Rárá, mi ìgbà ẹja ṣe lóṣù 11.
Àwọn dídé Èkìtì náà ni. Tó owó lé rọrùn bẹ́ẹ̀ kéèyàn fi owó lélẹ̀. Máa ṣe lóṣù 6 lọ máa fọ abọ́ ẹ̀, má jẹ́ kí n gbọ́n ta.
Rárá, ẹja ṣe lóṣù 9. Tábà ní káàṣì náà, owó ọdún lè táwa náà ti san. Ṣé kò ti ju owó ọdún kan àbọ̀ lọ ni?
Ó yá, mo ti gbọ́ ẹ, oṣù 7 máa lọ bẹ́ẹ̀ yẹn, ká ṣe lóṣù 7.
Mẹ́sàn-án.
Oṣù 7.
Mẹ́sàn-án.
Oṣù 7 ni máa lọ, máa lọ.
Kódà bọ́kọ̀ bá ti lè sọ fún lónìí, onígangan lọkọ mi yóò gbọ́ o.
Kí ló máa ń ṣe é báyìí?
Onígangan lọkọ mi yóò gbọ́. Ní sì sọ fún ìyá ajé mi sì tó bá ti dé náà. Ìjà sí lóṣù 9.
Oṣù 9.
Ní oṣù 9.
Oṣù 9.
Kódà ní fọkọ mi.
Má sọ fọ́kọ ẹ o.
Etí aṣọ ọkọ mi báyìí.
Tọkọ ẹ̀ kan bá ti kówó lé wá, máa yọ owó oṣù 9 yẹn, máa kó fún ẹ.
Rárá, èmi máa wá sanwó ilé fúnra mi.
Kò sí wàhálà.
Ìjẹ́ kọkọ mi mọ̀ sí.
Kò sí wàhálà, oṣù 9. O ò gbọ́ nǹkan kan o. Wọ́n ti gé tí ẹ lọ o. Èèyàn àṣàkẹ́ ni ẹ o. O ò gbọ́ nǹkan kan o.
Ewu elépo mo ti bọ́ tí ní kankan.
Máa lọ bẹ́ẹ̀ yẹn, ó ti parí.
Ó dẹ̀ ṣé bàbá.
Ó ti parí.
Ó ẹ ṣé.
Dàgbà yìí tó rí nǹkan tó ń dálẹ̀ báyìí. Owó ilé odidi oṣù 9. Tú mi láṣìírí. Ẹ́? Tú mi láṣìírí, tí bá ní mi ò wá pàdé àwọn láńlọ́ọ̀dù mọ́ wà á máa bínú. Oṣù 9.
Méjì ló lè ṣe láyé, yálà kó rẹ́ni sọ fún ẹ tàbí kó mọ̀ rẹ̀ èèyàn sọ fún ọ. Nígbà tó o ti wá gbọ́ wípé Ìṣubú Akọni ti wà ní YouTube ní St Francis TV, kí wá ló dúró fún Ìṣubú Akọni? Má jẹ́ ń tàn ọ́, bó o bá ti fẹ́ ṣubú, kọjá lọ sí St Francis TV lórí YouTube kó o lọ wo Ìṣubú Akọni. Lórúkọ Jésù, ò ní ṣubú. Ṣùgbọ́n bó o bá ti wá lọ, ó kù sí ọ lọ́wọ́ o. Àkókò mi lọ, jẹ́ n padà sí iṣẹ́ mi. Ìṣubú Akọni.